Ẹ wá gbọ́ kàyéfì ohun tó pamọ́ sínú lucky colour gbogbo ìràwọ̀ pátá, tòun ti lucky hour tá a máa ń post lójoojúmọ́ pé àsìkò báyìí sásìkò báyìí jásìkò oríire fúnràwọ̀ kan, àsìkò báyìí sásìkò báyìí dára fúnràwọ̀ míì. Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kí ẹ máa bá mi ká lọ. Mo kí Ọlọ́run bá, mo ṣèbó Olódùmarè. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ bá ṣe fídíò yìí kó jẹ́ òwúlò àtàǹfààní fún ogunlọ́gọ̀ ènìyàn. Ẹ jẹ́ n má láyé mi láti bí zodiac sign pẹ̀lú planet tí a ní, ibi tí wọ́n ti gbà yọ lucky colour kọ̀ọ̀kan fún zodiac sign kọ̀ọ̀kan. Lákọ̀ọ́kọ́ náà, ẹ jẹ́ ká jọ mọ̀ wípé zodiac sign jẹ́ ààyè 12 tó wà nínú òbìrípo kan. Ilé ayé tó ń yípo oòrùn, òbìrípo kan nìyẹn. Bẹ́ẹ̀ sì ni òṣùpá tó ń yípo ilé ayé, òbìrípo kan nìyẹn náà. Bákan náà sì rèé, Mercury, Venus, Jupiter, Mars àti gbogbo planet tó kù tó ń yípo oòrùn, òbìrípo kan ni àwọn náà jẹ́. Tó sì jẹ́ pé nínú ààyè méjèèjìlá yìí, ààyè àkọ́kọ́ ni ààyè Aries, tó ṣe pé àgbáyé ìràwọ̀ planet tá à ń pè ní Mars, òun ló ń darí wọn. Pípọ́n rẹ́súrẹ́sú báyìí ni planet rí lójú ọ̀run. Red ní colour planet náà. Òun ló bí red tó jẹ́ colour ìràwọ̀ Aries, torí red yẹn ní nǹkan tó ń ṣe nínú ìṣẹ̀mí ayé wọn. Red yìí, òun ló ń bí akitiyan agbára Mars tí wọ́n ń lò tí wọ́n fi ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní ilé ayé. Red yìí náà ló ń bí ìbínú jọjọ wọn àti àìnísùúrù, èyí tí ó máa ń sábà da ọ̀pọ̀lọpọ̀ wọn láàmú. Ẹ jẹ́ á mú Taurus náà. Ilé kejì nílé ìràwọ̀ Taurus. Gẹ́gẹ́ bí ilé kejì ṣe jẹ́ ilé téèyàn ti ń wá stability, kí dé nǹkan múlẹ̀, kíyàn fìdí nǹkan múlẹ̀ pé kíní yìí ó gbọ́dọ̀ múlẹ̀ dáadáa. Yìí ni àwọn ọ̀jọ̀gbọ́n fi ronú jinlẹ̀ lórí pé àà, gbogbo forest wa yìí, gbogbo igbó wa yìí, green náà ni. Gbogbo nǹkan tó wà nílé ayé yìí tó fìdí múlẹ̀ dáadáa, green ni. Igi tó wà wájú ilé wa, ewé green ló ń yọ, ìdí ẹ̀ dẹ̀ múlẹ̀ dáadáa. Èyí bí kí colour oríire táwọn Taurus ń lò jẹ́ colour green, látàrí pé ọ̀pọ̀lọpọ̀ Taurus wọ́n máa ń wá stability, kí nǹkan ṣáà dúró ṣinṣin. Tó bá máa ríre gbámú, kíre náà dúró ṣinṣin. Tó bá máa ní dàgbàsókè, kí dàgbàsókè náà jẹ́ èyí tó máa wà láéláé. Òun ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọdún wọ́n lè fi ṣe iṣẹ́ lórí pé àní kí nǹkan ṣáà ní dàgbàsókè. Ní jẹ̀lẹ̀ńkẹ́ jẹ̀lẹ̀ńkẹ́ wọ́n á máa ṣe, tó sì máa padà débẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba. Ká sọ díẹ̀ ká mẹ́nu dákẹ́, kókó lucky colour gangan ní nǹkan tí a fẹ́ mójútó, kì í ṣe ààyè míì. Lucky colour yìí jẹ́ colour tó match energy wa. Zodiac sign yẹn sì rèé. A ní zodiac sign nínú ìyípo ayé, a ní zodiac sign nínú ìyípo òṣùpá, a ní zodiac sign nínú ìyípo àwọn nǹkan tó kù rẹpẹtẹ bẹ́ẹ̀, tó sì jẹ́ pé ọ̀tọ̀ọ̀tọ̀ nítumọ̀ rẹ̀ lọ́dọ̀ àwọn onímọ̀. So àwọn colour tá a wá mẹ́nu bà fún ìràwọ̀ méjì yìí àti fún gbogbo ìràwọ̀ tó kù yóò jẹ́ permanent colour wọn, èyí tó match energy tí wọ́n gbé wá láti òde ọ̀run. Ó match energy tí wọ́n gbé wá láti òde ọ̀run, tó ṣe pé tó bá ń wọ colour yìí, ìjẹ́dàá tí wọ́n jẹ́ látòde ọ̀run yẹn á jẹ́ nǹkan tó ṣe pé á máa bì lára wọn, á máa ṣiṣẹ́ lára wọn, á máa mú wọn jáfáfá, á máa mú wọn ṣe ètò ayé wọn bó ṣe yẹ kí ó tò. Ṣùgbọ́n ṣá o, kò wá sí báyé fẹ́ rìn torí òní mì. Ṣé mọ̀ pé zodiac sign yẹn kò ń ṣọ̀nà kan? Bá ṣe ní Aries nínú ìyípo ayé, la ní Aries nínú ìyípo òṣùpá, la ní Aries nínú ìyípo Jupiter àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún ìdí èyí, clash á máa wáyé nílé ayé tá a wáyé. Tí clash bá wá wáyé, ìgbà míì colour téèyàn mú wọ̀ wá látòde ọ̀run tó jẹ́ colour oríire tèèyàn látòde ọ̀run yẹn, ó lè gbára wọn láàyè kan, ó lè jẹ́ colour tó máa lòdì pátápátá ni láti wọ̀ lọ́jọ́ míì, tó ṣe pé yóò dẹ̀ ní mọ̀, tó ṣe pa lọ bí wàhálà. Irú red tí ó jẹ́ colour Aries ńsìn, àsìkò tó bá jẹ́ pé clash fẹ́ wáyé láàárín àgbáyé ìràwọ̀ kan sí àgbáyé ìràwọ̀ kan, tó ṣe pé ààyè tó ti wá ń sọ̀rọ̀ wá jẹ́ ààyè bí olólùfẹ́ ọkọ àti ìyàwó, ká wá lọ wọ red lọ́jọ́ yẹn, red yẹn sì rèé, á tún bí kí petrol tún dà lórí iná tó ń jó tẹ́lẹ̀ ni. Ìyá wa dìrántó, ó lè bí kí Aries ṣìwàwù, kó lu olólùfẹ́ ẹ̀ nílùkulù, kó gbẹ̀jẹ̀ lára ẹ̀ kó tó dín pé ó máa stop, torí planet Mars ló ń sọ̀rọ̀ nípa jagunjagun, bí ogun, bí ẹ̀jẹ̀, tó sì jẹ́ pé àgbáyé ìràwọ̀ Aries jẹ́ number one ilé tí Mars ti máa ń sábà ṣiṣẹ́ dáadáa. Ṣé àlàyé mi yé yín? So irú ọjọ́ yìí ní ìsinyìí, á wà farabalẹ̀ yànnàná colour, á wo colour tó máa jẹ́ èyí tó máa bí kí ìjà yẹn má dìrántó, tó ṣe pé ọkàn wọn máa tún balẹ̀ díẹ̀, tó jẹ́ pé peace ló máa máa wá, wọn ní wá ìjà, wọn ní wá ogun. Ibẹ̀ láti lọ yá colour míì níbi ilé ìràwọ̀ tó ṣe pé ìrẹ́pọ̀ wà láàárín ìràwọ̀ náà àti ìràwọ̀ tí wọ́n ní ọjọ́ náà tí á fún wọn.
Irú example irúfẹ́ colour bẹ́ẹ̀, ó jẹ́ bí colour white. Èyí jẹ́ nǹkan tó ṣe pé ó ṣeé ṣe kó jáde nínú prediction wa ní ọjọ́ kan pé à léni o, ìbáṣepọ̀ yín àti olólùfẹ́ yín báyìí kàṣà báyìí káwòdì, white ní kẹ́ wọ̀. Léni o, ìbáṣepọ̀ yín àti olólùfẹ́ yín báyìí kàṣà báyìí káwòdì, pink ní kẹ́ wọ̀ o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo lérò pé àlàyé yẹn yé yín. Ọ̀nà tí ó fi gbà yàtọ̀ síra wọn, òun nìyẹn ní títí lucky colour o. Òun ló fi jẹ́ pé colour ojoojúmọ́ yìí, òun ló dára kí a máa tẹ̀lé. Gbogbo ẹ̀ náà kọ́ ni pé tá bá ti wọ colour yìí, owó máa dé. Lóòótọ́ ni, tá bá wọ colour yìí, ó máa attract luck. Ó ní ọ̀nà tá a máa ń gbé gbà. Ọjọ́ tó bá yẹ pé ẹ máa ṣoríire, kí ẹ mọ̀ dájú pé tá bá ní kẹ́ wọ colour báyìí, colour yẹn gangan fẹ́ pé oríire yẹn wọlé ni fún yín o. Kí ẹ mọ̀ dájú bẹ́ẹ̀ pé oríire náà máa wọlé tẹ́ bá wọ colour yẹn. Ṣùgbọ́n kẹ́ tún mọ̀ dájú pé ilé ayé ń yí ni. Àsìkò tí oore máa wọlé dáadáa wà, àsìkò tí oore lè má wọlé dáadáa tó wà, tó ṣe pé nǹkan míì ló máa máa túmọ̀ ẹ̀. So ó wà bẹ́ẹ̀. Ká bọ́ sórí lucky hour. Ẹ láǹfààní àti béèrè ìbéèrè lábẹ́ comment section. Ẹ̀yin tẹ́ ti fẹ́ ṣèwádìí onírúurú, láǹfààní àti kàn sí wa ní WhatsApp bákan náà, 09033897161. Lucky hour yìí jẹ́ àkókò tó jẹ́ àkókò oríire jùlọ ní ọjọ́ kọ̀ọ̀kan. Kò sí bó ti lè wù kó rí. Ẹ̀yin tá bá ti dárúkọ lucky hour yín, tó bá ti kọjá one hour síra wọn, kí ẹ mọ̀ dájú pé àsìkò yẹn, nǹkan rere kan gbọ́dọ̀ ṣẹlẹ̀, nǹkan tá múnú yín dùn kan gbọ́dọ̀ ṣẹlẹ̀, nǹkan ayọ̀ kan gbọ́dọ̀ ṣẹlẹ̀. Owó nìkan kọ́, ẹlòmíì kàn lè jókòó, kó ṣe pàsìkò lucky hour, á kàn déédéé rẹ́rìn-ín, kò ní mọ nǹkan tó ń pòun lẹ́rìn-ín. Ìrònú yẹn kàn máa déédéé sá lọ lásìkò yẹn. Ẹlòmíì dẹ̀ rèé, àsìkò yẹn ló máa pè é, "Hello lágbájá, mo ti ṣe owó yẹn sí ẹ," tí kò tiẹ̀ ní mọ̀ pé àsìkò lucky hour òun ni. Lucky hour ó jẹ́ àsìkò oríire tó ṣe é pé èèyàn lè target ẹ̀ láti fi wò ó pé jẹ́ n tiẹ̀ wá jókòó àdúrà lórí kínní. Nǹkan tí mò ń rò látàárọ̀ yìí, ó dàbí pé àkókò aago 10 sí aago 1 ni wọ́n pe lucky hour wa. Aago 10 ti lù báyìí, Ọlọ́run ṣàánú fún mi. Ire tí mò ń fẹ́ kó wọlé. Ibi iṣẹ́ tí wọ́n ti fi mí lẹ̀ yìí, kó pè mí padà. Èèyàn lè lò fi ṣe prayer. Èèyàn lè lo àkókò lucky hour yẹn pé, ah, aago 10 ti lù. Ẹ̀hẹ́n, bàbá Saheed tó ní kí n wá bóun pé bóyá ó máa mú mi lọ sọ́dọ̀ bàbá onílé iṣẹ́ yẹn, bóyá ó máa gbà mí síṣẹ́. Jẹ́ tètè yá wá lọ báyìí o. Jẹ́ tètè yá pọ̀n tó bá ráyè gan, kí n tètè yáwọ́ wọn, kó tètè yá mú mi lọ. Àsìkò yìí gan mo fẹ́ kémi àtẹnìyẹn jọ sọ̀rọ̀. Àsìkò yìí mo fẹ́ kó rí mi kí wọ́n lè ṣe mí láàánú. Ìwúlò lucky hour pọ̀. Ọ̀nà tí lucky hour dẹ̀ gbà wáyé, ó jọ́nà tó kẹnu gan-an tí ò ń ṣe nǹkan tí ó ṣe sọ sórí afẹ́fẹ́ báyìí lásìkò yìí. Bẹ́ẹ̀ ni, àtàrí àjànàkú ni kì í ṣẹrù ọmọdé. Ó yàtọ̀ sí pé bóyá planetary hour kan leléyìí àbí nǹkan kan hour kan leléyìí. Calculation tí ó deep dáadáa ni tó sì tá sì mú wá sí ojú screen yín lójoojúmọ́. So kí ẹ mọ ìwúlò lucky colour, lucky hour, ọ̀nà tí ó gbà wáyé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ ṣì pọ̀ tá a sì máa mẹ́nu bà lọ́jọ́ iwájú nípa àwọn ìrìn àjò yìí rẹpẹtẹ. Ẹ like, kẹ́ share, kí ẹ sì subscribe sórí YouTube channel wa, Ìṣẹ̀dá Spiritual. Àdúrà wa gbà, ọkàn á balẹ̀. Mo lérò pé gbogbo wa ti understand àwọn nǹkan wọ̀nyí báyìí. Àdúrà wa gbà, rí bí a ṣe ń fẹ́ o. Ire o.